Ẹ ọmọ Nàìjíríà tẹ láǹfààní àti máa gbọ́ àwòwá káàkiri àgbáńlá ayé, kẹlẹ́dùà kó mọ̀ fìṣọ́ rẹ̀ ṣọ́ wa nínú ayé yìí ni o. Àti rí ìyá àdúà tí wọ́n sọ pé wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ ní Nawarudeen nílùú Abẹ́òkúta, níbi tí wọ́n ti ní ìyá kan tí wọ́n ní wọ́n fura sí àbí wọ́n ṣe kinní kan kankan tí wọ́n lu ìyá yìí tẹ̀mí fi bọ́ lára wọn. Ẹgbọ́n tí àdúà bá wà. Kí lórúkọ yín mà?
Bámikalẹ́ Maria Ògúndípẹ̀.
Ọmọ ìlú wo ni mà?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Apá abo lábẹ́òkúta?
Ní Ìṣàbọ̀, ní agboolé Olúga, nọ́mbà 36 Olúga Street, Ìṣàbọ̀, Abẹ́òkúta.
Nọ́mbà 6 àbí?
36.
36 Olúga Street àbí?
Bẹ́ẹ̀ni.
Ní Ìṣàbọ̀ lábẹ́òkúta ń bí.
Bẹ́ẹ̀ni, agboolé Òmùnú.
Ok. Kí ló kọ ilé ìjọsìn tiyín?
Gbogbo mi fún mi.
Gbogbo mi fún mi.
Ọlọ́mọ wẹ́wẹ́ Òkè Ìgbàlà New Seraph.
Ọlọ́mọ wẹ́wẹ́ ní apá abo ló wà?
Ó wà ní nọ́mbà 36 Olúga Street yẹn náà. Bẹ́ẹ̀ni mo wà.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ mà.
Ó wà ní 36 Olúga Street yẹn náà.
Ok, ní Ìṣàbọ̀ ń bẹ̀ ló wà, Ìṣàbọ̀ mọ́ Nawarudeen àbí?
Ìṣàbọ̀. Bẹ́ẹ̀ni.
Ok. Ó tó gbà wo lẹ́yìn tí ń ṣiṣẹ́ ìránṣẹ́?
Bàbá mi bí mi sínú ẹ̀yìn tó pẹ́ dẹ̀.
Inú ẹ̀ gan ni wọ́n bí yín sí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n pé à ń fìdí ìjọ lélẹ̀, à ń ṣe iṣẹ́ ìránṣẹ́, ó tó gbà wo gangan ni ẹ ti bẹ̀rẹ̀ báyìí?
Ìgbà tí Olúwa ní kí n fi lélẹ̀ ń lọ bí 2010.
2010?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé bí ọdún 15 báyìí lẹ ti fìdí ìjọ lélẹ̀ fúnra yín àbí?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Daddy náà ní ìjọ?
Bàbá mi CAC ni wọ́n ní abúlé Akọgun, àwọn dẹ̀ ní aṣojú bẹ̀ tó di pé wọ́n kú.
Ok, CAC ń daddy yín?
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ ìjọ tiyín?
Gbogbo mi fún mi Òkè Ìgbàlà Ọlọ́mọ wẹ́wẹ́.
Ẹ kí ló kọ, kí ni, ṣé CAC lọ́dọ̀ yín náà ni àbí Kérúbù àbí?
Rárá o, Àti Séráfù, New Seraph.
Kérúbù àti Séráfù lọ́dọ̀ tí yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok. Now awuyewuye pé ẹ tó ọmọ ọdún mélòó báyìí mà?
Mo ti pé 64.
64.
Tó bá di April.
Tọ awuyewuye wípé alábàárà méjì kan pé wọ́n ń fò, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, débi wípé a gbọ́ wípé ẹ̀yin ni ẹ rí ẹni yẹn nígbà tí ó ń fò tó jábọ́ tó ṣe gbá ṣàwo, tó di pé à ń nà án, à ń kẹ́gbà bò ó, ó ń kà, ó ń jẹ́wọ́, ó ṣe gbá ṣàwo. Báwo ló ṣe jẹ́ gangan?
Ẹ ṣé olóòtú, àdúrà yín ti gbà, àánú ti fọhùn ní ayé yín. Mo sùn ní dédé aago 1 ni mo gbọ́ gbì.
Aago 1 òru?
Òru, bẹ́ẹ̀ ni sà. Mo gbọ́ gbì nínú sọ́kàwé yẹn. Mo dẹ̀ ṣe sùn, mo ṣe prayer mi. Ọmọ ìjọ mi dẹ̀ wá jí mi pé ìyá àdúrà, kí n dìde. Mo dẹ̀ dìde pé nǹkan kan wà bẹ́ẹ̀, a dẹ̀ lọ síbẹ̀. Gbì tí mo gbọ́ ilé, mo gbọ́ oró òun ṣìrìn lónìí o, òun ṣìrìn o, oró òun ti ṣìrìn lónìí o. Mo á ní kí lè ń wá kiri tó fi jábọ́ sínú sọ́kàwé? Kí ló ń wá kiri tó fi jábọ́?
Ẹ jáde sí ẹni yẹn, ẹ wá ń béèrè.
Nínú wo tó wà. Mo á béèrè pé kí ló ń wá kiri nígbà tá ẹ lọ gun oró ẹ ti jábọ́? Mo ní bí Jésù ṣe wọ́n máa já yín bọ́ ní lórúkọ Jésù Kristi. Àdẹ̀bẹ̀rẹ̀ sí ní wà lónìí yẹn, Kẹ́hìndé lòun, òun Kẹ́hìndé, òun ti ṣìrìn, òun ti jábọ́, pé ẹnìkan jẹ́ Akínfẹ́ńwá, pé ṣé mo mọ̀? Mo ní mi mọ̀.
Ọlẹ́nìkan jẹ́ Akínfẹ́ńwá.
Bẹ́ẹ̀ ni sà, ó ló wà lókè ibodè, oníyàwó ẹ̀ lòun wá mẹ́jọ ẹ̀sùn àwọn. Ó ní ẹnìkan jẹ́ Sóró, ó ní ó wà lókè ibodè, oníyàwó ẹ̀ náà ló tún wá mẹ́jọ sùn àwọn. Wọ́n á máa dáhùn pé nígbà tí ó mẹ́jọ sùn yìí, mo sọ bẹ́ẹ̀ fún pé nígbà tó mẹ́jọ sùn yìí, kí ló dé tẹ̀ wá fi àìsàn ṣe é?
Ṣẹ́yìn mọ ẹni yẹn ni?
Mi mọ̀, torí ọmọ kan béèrè wá ní ẹ ohun tó jẹ́ ká àwọn máa fi àìsàn ṣe ni pé ìyàwó ẹ̀ kékeré òun ló mẹ́jọ ẹ̀ wá sùn àwọn. Bá dẹ̀ sọ bẹ́ẹ̀, èmi ò mọ Akínfẹ́ńwá, kò mọ Sóró o. Ní mo ti sọ pé ẹyẹ àbòdì kó má gba wájú ṣọ́ọ̀ṣì mi mọ́, torí mi òkùnkùn àti ìmọ́lẹ̀ kò lè níjọ gbé papọ̀.
Dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Mò ń gbọ́ yín mà.
Ah, ó mọ̀ pé kí n máa ìgbà tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ pé mo ti kìlọ̀ fáwọn o, ọ̀nà ẹyẹ lòun, ẹ̀yìn àṣà lòun, onáṣà lòun. Ó ní mo ti kìlọ̀ fáwọn pé káwọn má gba wájú ṣọ́ọ̀ṣì mi. Mo ní òkùnkùn ní yín, èmi àti èmi ìmọ́lẹ̀ ni mí, ẹ lè wá gba wájú ṣọ́ọ̀ṣì mi kọjá, ẹ má gba ibẹ̀ mọ́. Ìwádìí ni kí n jọ ó wípé ẹyẹ kan ń ké ní ìsinyìí o, wípé Àtinúkẹ́ lorúkọ ẹ o, wípé Àtinúkẹ́ òun lorúkọ ẹ̀. Mo ní ẹ tún mọ orúkọ ẹyẹ tó ń ké ní ìsìn tẹ́ ẹ̀ ní Àtinúkẹ́. Ó dá àwọn ọmọ yín kọ́, ìyàwó ọmọ yín, ó náà mọ ọba kan ń ó nítorí ó bá ìyàwó ọmọ òun jà báwọn ń ṣe ìnáwó tó gbà létí, ó ní ní òun ṣe pa á iwájú ọba tó dáyé àti ọ̀run tí máa jíìn fún ní ọjọ́ ìkẹyìn, níwájú onímájẹ̀mú tó dáyé àti ọ̀run. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Mo ní ẹ pa á, kí ló mú yín tẹ́ ẹ lọ pa á? Ẹ̀ ń ṣe ìkà kódà oyè wo lẹ́jẹ́? Ó náà ẹ̀kẹrin lòún jẹ nínú ẹgbẹ́ òkùnkùn. Ìdẹ̀ni Jésù lèmi bá dúró, mi ò kì í bá ẹgbẹ́ òkùnkùn dúró. Àbí Àjàsà ṣe ń bọ̀, Àjàsà Ọ̀dẹ́jọbí, orí ariwo yẹn ló jẹ́ kí àwọn ọmọ tó kámẹ́rà.
Ìyẹn lọ bí aago mélòó?
Ní aago 1 kọjá díẹ̀ làjàsà dé. Pé dé.
Ta ni Àjàsá?
Àjàsà yẹn ń bọ̀ nínú ọmọ agboolé ń bẹ̀ ni, ó ń bọ̀ láti ilé bàbá ẹ̀, ó bá wa ń bẹ̀.
Lóru yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló pe Àjàsá? Àbí àbórí sásìkò ni? Àbọ̀lọ́dẹ?
Ó ní ó ń bọ̀ Ó ń bọ̀, ó ń bọ̀, kò sẹ́ni tó pè é.
Ṣọlọ́dẹ làjàsá ni? Ṣọlọ́dẹ ni?
Kì í ṣọlọ́dẹ. Ariwo pé.
Ok, ariwo yín ni Àjàsá gbọ́ tó fi jáde.
Gbogbo wa gbọ́ pẹ̀lú àwọn ọmọ tó wà láyìíká bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe dé ló yẹ slap tí ó wà lórí yẹn. Má ní à má yẹ, má yẹ, má yẹ, má yẹ léyà yìí lórí, má yẹ, má yẹ. Bó ṣe yẹ ní ọmọ ní à tó bá lọ pa wọ́n, case ni o. Òótọ́ ni mo nà wọ́n o, mi ò gbọ́dọ̀ ara ńgbà tí wọ́n fẹ́ gbé orí tí mo ní kó má gbòrí síbi slab níwájú ọba tó dáyé àti ọ̀run, níwájú ọba tí máa jíìn fún ní ọjọ́ ìkẹyìn. Mi ò gbọ́dọ̀ mú kúrò nínú ọ̀rọ̀.
Màmá, èyí tí ẹ fi sọ pé wọ́n fi ń sọ̀rọ̀ wípé àwọn làwọn pa gbá, àwọn làwọn ṣàwo yẹn, kí lẹ fi ń nà wọ́n gbà yẹn?
Mi ò gbọ́dọ̀ parọ́ níwájú Ọlọ́run àti ènìyàn. Pankẹ́rẹ́ tí mo fi na àwọn ọmọ mi, mo fi ń sọ pé ó yá, ṣé wọ́n bí yín léèrè ni àbẹ́yìn lẹ̀ ń sọ náà fún ara wọn náà wọ́n ń sọ?
Gbogbo ẹ̀ lẹ́ fi pakẹ́rẹ́ ẹ̀ nà wọ́n?
Mi lè parọ́, mo fi nà wọ́n.
Ẹ fi nà wọ́n. Màmá yẹn, wọ́n tó ọmọ ẹni ọdún mélòó?
Ah, mi mọ èjì wọn o.
Wọ́n ti dàgbà gan?
Mi mọ èjì wọn o. Mi mọ èjì.
Wọ́n àgbàlagbà ni?
But inú kájú wà ní the same age.
Ok, ṣé màmá yẹn ti mọ̀ wọ́n tẹ́lẹ̀?
Mi mọ̀ o, yàtọ̀ sígbà tó kú táwọn ọmọ wọn dé o, èmi ò mọ̀ o.
Ẹ mọ̀ wọ́n ládùúgbò tẹ́lẹ̀?
Mi mọ̀ wọ́n ládùúgbò rárá, torí aago 1 gẹ́gẹ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ òun ni. Mi mọ̀ wọ́n o, mi mọ̀ wọ́n rárá.
Ok, nígbà tí Àjàsá wá yẹ Búlọ́ọ̀kù yẹn lé wọn lórí, kí ló wá ṣẹlẹ̀?
Mo dẹ̀ bẹ̀ àwọn èèyàn. Ó yí padà ní slab ni.
Slab?
Bẹ́ẹ̀ni.
Slab tó máa ń gbé sórí gọ́tà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, nígbà tó yẹ lé wọn lórí, kí ló wá ṣẹlẹ̀?
Mo ní má pa èèyàn o. Mo dẹ̀ nìkan bá mi gbé torí mi lè gbé. Àwọn ọmọ bẹ́ẹ̀ sì dẹ pẹ̀lú mi, àwọn ọmọ tó kámẹ́rà gan, wọ́n dẹ̀ bá mi tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ sọ pé ó yí padà láti kíni sí kíni?
Láti lọ ilé ẹ̀ ìyẹn Àjàsá yẹn, ó yí padà lọ ilé ẹ̀. Mo
Nígbà tó yẹ slab yẹn lé wọn lórí ló yí padà, ló lọ ń tiẹ̀.
Ìkànnì ẹ̀, ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí?
A pọ̀ lóru, bàbá mi.
So àwọn ará àdúgbò èmi náà tún jáde?
Bẹ́ẹ̀.
Ẹ tó mélòó ń bẹ̀?
Ah, bàbá mi, mi kà wá, mi gbọ́dọ̀ parọ́, mi gbọ́dọ̀ parọ́, mi kà wá.
Màmá, ṣé káwò ní méní méjì, ó tó àwọn àgbà bẹ́ẹ̀ mélòó lẹ́yìn tí mú bẹ́ẹ̀ tẹ́ ti tán ti jẹ́wọ́ bẹ́ẹ̀, àbí wípé kí wọ́n jẹ́wọ́ kí wọ́n kà yẹn, kí ni èròǹgbà ọkàn ti yín? Kí ni nǹkan tí ẹ fẹ́ mú jáde ń bẹ̀ wípé tọ̀ Àbí tá a bá sọ pé amúyàn pé àgbàlagbà àbí kíní kan kankan ni tọ̀ tá a wá ń nà án, tá a ní kó mọ́ jẹ́wọ́, kó mọ́ kà, yóò ṣáà ní èròǹgbà tá a ní lọ́kàn wípé tọ̀ ní ta fẹ́ kó ṣẹlẹ̀ rèé.
Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún wa. Mi ò torí Bíbélì sọ pé òkùnkùn àti ìmọ́lẹ̀ kò lè níjọ gbé papọ̀. Torí mi ìmáàmù mọ̀ṣẹ́ mi bọ̀tí ńgbà tí mo ti gbọ́ gbì tí mo dẹ̀ wá aago tó jẹ́ aago 1, bàbá kó dáríjì mi.
Ṣó lè dá yín lójú pé lóòótọ́ pé àjẹ́ ni màmá yẹn lóòótọ́? Ṣẹ́yìn rárí dájú ẹ̀ ẹ̀rí lẹ̀ ṣẹ̀rí lẹ̀ ẹbẹ̀ pé màmá yẹn ò pé?
Mi sọ pé àjẹ́ ni wọ́n. Bí gbì tí mo gbọ́, gbì tí mo gbọ́ ló gbé mi dìde pé kí ló lè gbé yín dérú ibi tí ẹ há mọ́ yìí.
Torí ìwé mímọ́ náà sọ pé má ṣe jẹ́ kí àjẹ́ wà láàyè, ṣùgbọ́n ìwé mímọ́ kan náà ló sọ wípé a ò gbọ́dọ̀ pààyàn. Gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ yìí, kí ni èròǹgbà ọkàn yín?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Màmá yẹn, ibẹ̀ ló dákẹ́ sí?
Ibẹ̀ kọ́ sà.
Bó ló dákẹ́ sí?
Wọ́n gbé wọn lọ sí hospital, ọlọ́pàá ló wá rescue wọn.
Wọ́n á gbé wọn lọ sí hospital?
Bẹ́ẹ̀ni.
So hospital yẹn ni wọ́n dákẹ́ sí, àbí ọ̀nà hospital ni wọ́n dákẹ́ sí?
Hospital ni wọ́n dákẹ́ sí.
Orú àwọn èèyàn bẹ́ẹ̀ mélòó ni yẹn ti mú bẹ́ẹ̀ tẹ́ ti tó ti jẹ́wọ́ fún yín pé tọ̀ abara méjì làwọn o, àbí sẹ́yìn ti rí ìrírí àwọn àjẹ́rí?
Ohun gbogbo yé Ọlọ́run, bí kò yé ni, ohun gbogbo yé Ọlọ́run tó ṣẹ̀dá.
Bíi mélòó lẹ́yìn ti rí ìrírí? Mélòó lẹ ti rí nígbà tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́? Ìrírí mélòó lẹ ti rí pé ẹni báyìí àjẹ́ ni? Ẹ má dákọ wọn o, ṣùgbọ́n ẹ kàn Àwọn mélòó lẹ ti mú bẹ́ẹ̀ pé àwọn báyìí àgbàlagbà ni wọ́n, abara méjì ni wọ́n?
Pé àjẹ́. Mi ì mú ẹnì kankan, Jésù ló ń bá mi ṣẹ́gun. Mi ò mú ẹnì kankan.
Àbí ká sọ pé kí ni ìrírí yín nípa àwọn àgbàlagbà bẹ́ẹ̀?
Bíbélì náà sọ fún wa pé òun ò fẹ́ pẹ́ lẹ́sẹ̀ pé kó ronú padà kó sì ní káyọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè mà.
Bàbá mi, ìrònú pìwàdà ni mò ń wá, kọ́lọ́run mú wa borí ogun fún wa, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Mi ò mú ẹnìkan pé bóyá mo dì mú lọ́wọ́, torí ohun tó jẹ́ kí kọ́lọ́run kó dáríjì mí, torí ohun tó jẹ́ kí n mú eléyìí ni pé ìgbà tí mo gbọ́ gbì tó jẹ́nu kòtò, tó dẹ̀ ní oró òun sì
Nínú ṣé nínú ọgbà yín ni?
Iwájú chọ́ọ̀chì mi gangan ni, iwájú chọ́ọ̀chì.
Ìwájú ṣọ́ọ̀ṣì, kò ṣe pé nínú ọgbà yín gangan ló ti jábọ́?
Mi tí kọ agboolé mi. Torí wọ́n ń ṣe mẹkáníìkì mẹ́.
Tó màmá, ní kúkúrú èdè báyìí, kí nìkan tẹ́ ẹ fẹ́ bá láti ọ̀dọ̀ ìjọba àti gbogbo ọmọ Nàìjíríà? Torí pé eyín tá a gbọ́ ni pé màmá yẹn wọ́n padà jáde láyé látàrí lílù àti slap tí alàgbà kílẹ̀ pókọ rẹ̀ náà?
Àjàsá Ọdẹ́jọbí.
Àjàsá Ọ̀dẹ́jọbí tí ó yẹ̀lé màmá yẹn lórí. A gbọ́ pé màmá yẹn ti jáde láyé. Kí nìkan tẹ̀yin fẹ́ báyìí látọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà àtọ̀dọ̀ ìjọba alápapọ̀?
Mò ń fẹ́ ìrànlọ́wọ́ ìjọba àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ràn mí lọ́wọ́ nípa àdúrà àti pé kí n máa tẹ̀síwájú. Gbogbo òṣìṣẹ́ ìjọba, wọn ò ní pàdé àgbákò, àkóbá àdàbà kò ní jẹ́ ti ẹnì kankan níbi iṣẹ́ yín. Ẹ̀ máa bá àánú pàdé. Orílẹ̀-èdè Nàìjíríà kan ràn mí lọ́wọ́.
Ǹjẹ́ ẹ mọ nǹkan kan lára ọmọ màmá olóògbé?
Mi ì mọ nǹkan kan yàtọ̀ síjọ́ yẹn.
Ẹ mọ nǹkan lára wọn?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ sọ ní ti ní ti àwọn ọmọ àti ẹbí àwọn olóògbé
Wọ́n bá Ọlọ́run kó bá mi tù wọ́n nínú, kán dáríjì mí, kán dáríjì mí.
Màmá, ní èdè kan, ṣé gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí, ṣé ẹ rí gẹ́gẹ́ bí àṣìṣe àbí ẹ ò rí gẹ́gẹ́ bí àṣìṣe?
Ok, mo gbàgbọ́ pé mo rí bí àṣìṣe. Olúwa kó dáríjì mí, kó foríjì mí.
Ẹ gbà ẹ rí gẹ́gẹ́ bí àṣìṣe wípé àgbàlagbà tí ẹ rí ní àárín òru, a ò mọ history ibi tó ti ń bọ̀ wá, a ò mọ ohun tó ń ṣe, torí gbogbo nǹkan láyè ọwọ́ Ọlọ́run ló wà.
Kólúwa kó dáríjì mí.
Allahu alam, ẹni tó pamọ́ ojú Ọlọ́run ló tó.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wípé ibi tó ti ń bọ̀ wá, ibi tó ń ṣe, bóyá àwọn ìgbéyàwó tẹ̀ ní àwọn ìpèníjà kankan àbí challenges kankan, ẹ ò mọ̀ kí ẹ tó sọ pé Ẹ gbọ́ gbì, torí a lè pé ẹ gbọ́ gbì pé ẹnìkan jábọ́, kó jẹ́ pé bóyá òkú tàbí nǹkan míì ló tiẹ̀ dùn.
Ẹ̀yìn ló.
Ṣé mọ̀ pé nǹkan kan máa ṣe, nǹkan kan máa bára yín sọ coincident náà, nǹkan kan á máa ṣe sábàbí nǹkan kan, kí nǹkan kan mú nǹkan kan lọ́wọ́, kí nǹkan kó jẹ́ bí kí nǹkan ṣe sábàbí nǹkan kan ṣá, kó ṣe déédéé ara wọn, ká máa nígbàgbọ́ pé àbí gbì tí mo gbọ́ yìí àbí kinní kan kan kan, torí àwa nígbàgbọ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà náà èèyàn lè gbọ́ gbì àbí kinní kan kankan ní òru àbí kinní kan, kí èèyàn dẹ̀ wo àyíká kó mọ̀ rí nǹkan kan, àbí kó jẹ́ pé nǹkan kan míì ló ṣubú lura wọn. Tọ́ kí lẹ fẹ́ sọ báyìí fún àwọn ọmọ, àwọn ẹbí olóògbé yìí àti gbogbo àwọn èèyàn?
Olúwa kó bá mi dùn wọ́n nínú, wọ́n fi orí jì mí, wọ́n fi orí jì mí, wọ́n fi orí jì mí. Gbogbo orílẹ̀-èdè, ẹ bá mi gbàdúrà kí àánú kó fọhùn nínú ayé ẹnì kankan. Mi ò ti torí pé kí n bá fi gbé ìjọ ga, kì í ṣe torí ìjọ ṣá, fún ìgbàgbọ́ tí mo ní nínú.
Àbí ẹ ṣe lè láti fi promote church tí yín ni?
Mi wá láti gbé ìjọ mi ga. Ọlọ́run ló ń gbé ìjọ ga. Ènìyàn ni mí, mi ì jẹ́ nǹkan kan. Ènìyàn ni mí, ẹlẹ́ṣẹ̀ lèmi náà. Wọ́n dáríjì mí. Gbogbo ọmọ Nàìjíríà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Bámikalẹ́ Maria Ògúndípẹ̀.